Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, bom dia, boa tarde, boa noite, como de sempre. Hoje estou muito feliz que a gente está iniciando o primeiro vídeo de cantigas de Rum. E hoje, terça-feira, vamos começar com cantigas de Rum de Ogum. Então bora pro vídeo. Rum de Ogum. E aji kutu mabi akoro nire oregede. Xalare Ogum onire oregede. Ogun onire komurajo akoro nire oregede. Xalare Ogum onire oregede. E aji kutu mabi akoro nire oregede. Xalare Ogum onire oregede. Pergunta: Aji kutu mabi akoro onire oregede. Resposta: Xalare Ogum onire oregede. Pergunta: Ogum onire komurajo akoro onire oregede. Resposta: Xalare Ogum onire oregede. Pergunta: Aji kutu mabi akoro onire oregede. Resposta: Xalare Ogum onire oregede. E Ogum onire komurajo akoro onire oregede. Xalare Ogum onire oregede. E aji kutu mabi akoro onire oregede. Xalare Ogum onire oregede. E Ogum onire komurajo akoro onire oregede. Xalare Ogum onire oregede. E aji kutu mabi akoro onire oregede. Xalare Ogum onire oregede. E akaja loni agorongo masa o kebero já. Akaja Ogum masa kebero já. Akaja loni Ogum masa kebero já. Akaja Ogum masa kebero já. Akaja loni agorongo masa o kebero já. Akaja Ogum masa kebero já. Pergunta: Akaja loni Ogum masa kebero já. Resposta: Akaja Ogum masa kebero já. Pergunta: Akaja loni agorongo maçã o kebero já. Resposta: Akaja Ogum masa kebero já. Pergunta: Akaja loni Ogum masa kebero já. Resposta: Akaja Ogum masa kebero já. Pergunta: Akaja loni agorongo masa o ke bẹ̀rù já. Resposta: Akaja Ogum masa ke bẹ̀rù já. Akaja loni Ogum masa ke bẹ̀rù já. Akaja Ogum masa ke bẹ̀rù já. Akaja loni agorongo masa o ke bẹ̀rù já. Akaja Ogum masa ke bẹ̀rù já. Akaja loni Ogum masa ke bẹ̀rù já. Akaja Ogum masa ke bẹ̀rù já. Akaja loni agorongo masa o ke bẹ̀rù já. Akaja Ogum masa ke bẹ̀rù já. Akaja loni Ogum masa ke bẹ̀rù já. Akaja Ogum masa ke bẹ̀rù já. Ilé alákòrò, ilé alákòrò, Oluwaye kinda Ogum akoro majebe. Oluwaye dandan, akoro majebe. Oluwaye dandan, akoro majebe. Oluwaye dandan, ilé alákòrò, ilé alákòrò. Oluwaye kinda Ogum akoro majebe. Oluwaye dandan, akoro majebe. Oluwaye dandan, akoro majebe. Oluwaye dandan, akoro majebe. Oluwaye dandan. Pergunta. Ilé alákòrò, ilé alákòrò, Oluwaye kinda Ogum akoro majebe. Resposta: Oluwaye dandan. Pergunta: Akoro majebe. Resposta: Oluwaye dandan. Pergunta: Akoro majebe. Resposta: Oluwaye dandan. Uma observação. Quando a gente começa a cantiga, a gente canta a pergunta toda. Ilé alákòrò, ilé alákòrò, Oluwaye kinda Ogum akoro majebe. Resposta: Oluwaye dandan. Aí a gente fala só akoro majebe. E a resposta a mesma. Oluwaye dandan. Isso três vezes. Depois que você repete akoro majebe e a resposta Oluwaye dandan três vezes, aí você repete ela toda de novo. Ilé alákòrò, ilé alákòrò, Oluwaye kinda Ogum akoro majebe. Resposta: Oluwaye dandan. Pergunta: Akoro majebe. Resposta: Oluwaye dandan. Pergunta: Akoro majebe. Resposta: Oluwaye dandan. Pergunta: Akoro majebe. Resposta: Oluwaye dandan. E a partir das três perguntas você repete ela toda de novo. Ilé alákòrò, ilé alákòrò, Oluwaye kinda Ogum akoro majebe. Resposta: Oluayê Dandan, Akoró Majebé. Resposta: Oluayê Dandan. Pergunta: Akoró Majebé. Resposta: Oluayê Dandan. Ilê Alakoro, Ilê Alakoro. Oluayê Kinda Ogum Akoró Majebé. Oluayê Dandan, Akoró Majebé. Oluayê Dandan, Akoró Majebé. Oluayê Dandan, Akoró Majebé. Oluayê Dandan, Ilê Alakoro, Ilê Alakoro. Oluayê Kinda Ogum Akoró Majebé. Oluayê Dandan, Akoró Majebé. Oluayê Dandan, Akoró Majebé. Oluayê Dandan. E Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê o. Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pergunta: Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Resposta: Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pergunta: Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Resposta: Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. E Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê o. Akoró Okodê. Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. E Akoró Okodê, Ogum Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê. Pami Ogum Meje Akoró Okodê o. Akoró Okodê, Ogum akorokode. Pami Ogum meje akorokode. Pami Ogum meje akorokode. E Ogum bragada e, Ogum bragada. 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 Pergunta: Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Resposta: Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Pergunta: E Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Resposta: Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Pergunta: E Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Resposta: Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. E Ogum bragada e, Ogum bragada. E Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. Ogum bragada e, Ogum bragada. E Ogum bragada e, Ogum bragada. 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 E Ogum bragada e, Ogum bragada. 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 E Ori ako firiri, Ogum ajo firiri, pade lona ke odo, Ogum ako firiri, Ogum ako firiri, Ogum ako firiri, pade lona ke odo, Ogum ako firiri. E Ori ako firiri, alakoro firiri, pade lona ke odo, Ogum ako firiri. Ori ako firiri, Ogum ako firiri, pade lona ke odo, Ogum ako firiri. Pergunta: Ori ako firiri, Ogum ajo firiri, pade lona ke odo, Ogum ako firiri. Resposta: Ogum ako firiri, Ogum akoro firiri, pade lona ke odo, Ogum ako firiri. Pergunta: Ori ako firiri, Ogum ajo firiri, pade lona ke odo, Ogum ako firiri. Resposta: Ogum akofiriri, Ogum akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri. Pergunta: Ori akofiriri, alakoro firiri, padê lọ́nà ke odò. Ogum akofiriri. Resposta: Ogum akofiriri, Ogum akoro firiri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, e ori akofiriri, alakoro firiri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, Ogun akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, e ori akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, Ogun akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, e ori akofiriri, Ogun ajo firiri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, Ogun akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, e ori akofiriri, Ogun ajo firiri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, Ogun akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, e ori akofiriri, alapada firiri, padê lọ́nà ke odò. Ogun akofiriri, Ogun akofiriri, Ogun akofiriri, padê lọ́nà ke odò. Ogun akofiriri. Ojo Ogun torode, eja rumbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé, ojo Ogun torode, eja umbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé, ojo Ogun torode, eja umbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé, ojo Ogun torode, eja umbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé. Pergunta: Ojo Ogun torode, eja umbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé. Resposta: Ojo Ogun torode, eja rumbelé, apa otun osika fi bógun já. Já umbelé. Pergunta: Ojo Ogun torode, eja umbelé, apa otun osika fi bógun já. Já umbelé. Resposta: Ojo Ogun torode, eja umbelé, ọpa otun osika fi bógun já. Já umbelé. Pergunta: Ojo Ogun torode, eja rumbelé, ọpa otun osika fi bógun já. Já rumbelé. Resposta: Ojo Ogum Torodê, e Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, e Ojo Ogum Torodê, e Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, Ojo Ogum Torodê, Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, Ojo Ogum Torodê, e Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, Ojo Ogum Torodê, Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, Ojo Ogum Torodê, e Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, Ojo Ogum Torodê, Jarumbelé, Opa Otun Osi, Kafibogunjá. Jarumbelé, é um tô, Ogum Torodê, Jarumbelé, Opa Oka Osi Ogunjá. Jarumbelé é um tô, Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Pergunta: é um tô, Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Resposta: Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Pergunta: é um tô, Ogum Torodê, e Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Resposta: Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Pergunta: é um tô, Ogum Torodê, e Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé. Resposta: Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé é um tô, Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé, Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé é um tô, Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé, Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé é um tô, Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé, Tô Ogum Torodê, Jarumbelé, Apa Oka Osi Ogunjá. Jarumbelé, Awade, Awade Lodê, Jarumbelé, e Awade Lodê, Jarumbelé, Awade, Awade Lodê, Jarumbelé, e Awade Lodê, Jarumbelé. Pergunta: Awade, Awadê Lodê Ejarumbelé. Resposta: E Awadê Lodê Jarumbelé. Pergunta: Awadê, Awadê Lodê Jarumbelé. Resposta: E Awadê Lodê Jarumbelé. Pergunta: Awadê, Awadê Lodê Ejarumbelé. Resposta: E Awadê Lodê Ejarumbelé. Pergunta: Awadê, Awadê Lodê Ejarumbelé. Resposta: E Awadê Lodê Jarumbelé. Awadê, Awadê Lodê Ejarumbelé. E Awadê Lodê Ejarumbelé. Awadê, Awadê Lodê Jarumbelé. E Awadê Lodê Ejarumbelé. Awadê, Awadê Lodê Jarumbelé. E Awadê Lodê Jarumbelé. Ogum Ye Pàtàkì Ori Ogum. Ogum Dekisi, Ogum Mejeje, Ogum Bobori Ori Obobo Orixá. Ogunhê. Até o próximo vídeo.